TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀. Ètò tí ìjọ Kristi lóńdó àtìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ò yípadà, Fáṣọnù Victor, ajíhìnrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ tí a ní fún wa lónìí, ẹ jẹ́ kí a tẹríba nígbà tí à ń gbàdúrà sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Bàbá mímọ́, ológo jùlọ, alágbára. A dúpẹ́ lọ́wọ́ yín, a fògo ọlá àti ìyìn fún yín torí pé ẹ̀yin ni ògo, ọlá àti agbára yẹ. A dúpẹ́ fún ìwàláàyè yín lórí ayé wa lónìí. Ẹ ṣé o. Olúwa, bí a fẹ́ sọ̀rọ̀ mímọ́ yín, ẹ bá wa sọ̀rọ̀. Àwọn tí yóò gbọ́ ọ̀rọ̀ náà, ẹ fún wọn létí ìgbọ́ àtàyàgbàṣe, ẹ sọ wá di olùṣe ọ̀rọ̀ mímọ́ yín. Bẹ́ẹ̀ ni kẹ́ gbàkóso ohun gbogbo. Lórúkọ Jésù Kristi náà, Olúwa àti Olùgbàlà wa. Àmín. A fi ọpẹ́, ìyìn, ògo, ọlá fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti ìwàláàyè rẹ̀ aláìlẹ́gbẹ́ àti ìbùkún rẹ̀ aláìlópin, èyí tí a ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa nígbà gbogbo, lọ́nà gbogbo àti níbi gbogbo. Ọlọ́run wa, ẹ ṣeun. A tún ti dé gẹ́gẹ́ bí a ṣe ń dé láti mú kókó kókó ẹ̀kọ́ wá síwájú ká jọ máa gbé wọn yẹ̀wò pẹ̀lú ohun tí Bíbélì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a bá yín lé àlàáfíà àti ìwàláàyè Ọlọ́run. Àlàáfíà àti ìwàláàyè Ọlọ́run náà ń bá wa gbé. Àlàáfíà àti ìwàláàyè Ọlọ́run kò ní fi ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Kókó ẹ̀kọ́ tá a mú wá, tá a mú tọ̀ yín wá ní wákàtí yìí, ó jẹ́ kókó ẹ̀kọ́ tí olúkúlùkù wa, àtọmọdé àtàgbà wa, ọkùnrin àtobìnrin wa, tá a gbọ́dọ̀ ṣàṣàrò nípa rẹ̀ nígbà gbogbo, lọ́nà gbogbo àti níbi gbogbo. Ní wákàtí pàápàá gbọ́dọ̀ ṣàṣàrò nípa rẹ̀. Kókó ẹ̀kọ́ náà ni ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run. Àwọn olóyìnbó á sọ pé the fear of God. Ìbẹ̀rù Ọlọ́run la mú tọ̀ yín wá ní wákàtí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ènìyàn tí ń bẹ nínú ayé nísinsìnyí, tí a sì nílò ìbùkún àti oore ọ̀fẹ́ Ọlọ́run láti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ènìyàn kó tó di pé ikú pa ojú wa dé tàbí tí Kristi dé lẹ́lẹ́kejì láti wá gba àwọn àyànfẹ́ sọ́dọ̀ ara rẹ̀ fún ìyè àìnípẹ̀kun àwọn onígbàgbọ́. Kókó ẹ̀kọ́ tá a fẹ́ gbé yẹ̀wò gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú ni ìbẹ̀rù Ọlọ́run. Tí a bá wo ọ̀rọ̀ yìí, kókó ẹ̀kọ́ yìí, ìbẹ̀rù Ọlọ́run, ó jẹ́ ẹ̀kọ́ tàbí ìlànà tí Ọlọ́run nínú àánú rẹ̀ láti ìpìlẹ̀ṣẹ̀ ohun gbogbo ló ń béèrè lọ́wọ́ gbogbo ìran ènìyàn tó fẹ́ láti máa sìn àti ìran èèyàn tó dá sínú ayé. Ìbẹ̀rù Ọlọ́run jẹ́ ẹ̀kọ́ tí Ọlọ́run ti fẹ́ kí gbogbo ìran ènìyàn ó mọ̀ nípa rẹ̀. Kí la tilẹ̀ ń pè ní ìbẹ̀rù Ọlọ́run? Báwo lèèyàn ṣe ní ìbẹ̀rù Ọlọ́run? Ọ̀nà wo lèèyàn fi lè ní ìbẹ̀rù Ọlọ́run? Kí ni àwọn nǹkan wọ̀nnì tí ènìyàn gbúdọ̀ ṣe tí a fi ní ìbẹ̀rù Ọlọ́run? Gbogbo kókó ẹ̀kọ́ tí a fẹ́ gbé yẹ̀wò nínú ètò ìdálẹ́kọ̀ọ́ tòní nìyí. A sì fẹ́ kí ẹ jókòó kí a jọ máa kẹ́kọ̀ọ́ yìí papọ̀. A sọ̀rọ̀ yín pé kí ẹ jọ̀ọ́ kí ẹ gbé Bíbélì yín sí tòsí. Tó bá ṣeé ṣe kẹ́ mú ìwé àti ohun tẹ́ ẹ fi kọ̀wé kẹ́ mú sí tòsí, ká jọ máa kẹ́kọ̀ọ́ papọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá wo inú ayé lónìí, a rí i pé lótìtọ́ àti lódodo kò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́. Àwọn ènìyàn ò bẹ̀rù Ọlọ́run. Àwọn ènìyàn ò ní ìpayà Ọlọ́run mọ́. Wọn ò bẹ̀rù Ọlọ́run. Wọn ò tẹ̀lé ọ̀rọ̀ mímọ́ Olúwa mọ́. Wọn ò tẹ́tí sí ìfẹ́ Ọlọ́run mọ́.
Wọn ò fẹ́ ṣe ohun tí Bíbélì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ. Òǹkúlùkù fẹ́ máa ṣe ohun tó wù ú. Òǹkúlùkù fẹ́ máa rìnrìn tó wù ú. A fẹ́ máa ṣe ohun tó wù wá ní ọ̀nà wa, ohun tó tẹ́ wa lọ́rùn la fẹ́ máa ṣe. Ṣùgbọ́n a ní láti rán wa létí pé kókó ẹ̀kọ́ ìbẹ̀rù Ọlọ́run, a sì nílò rẹ̀ ní wákàtí, a nílò rẹ̀ nínú ayé wa, a nílò rẹ̀ ní gbogbo ìdáwọ́lé wa àti ní ọ̀nà wa gbogbo. Kí la tilẹ̀ ń pè ní ìbẹ̀rù Ọlọ́run? Kí ni àgbékalẹ̀ tí Ọlọ́run gbé kalẹ̀ tàbí ìtumọ̀ tí à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé ìbẹ̀rù Ọlọ́run ó jẹ́ kéèyàn máa kún fún ẹ̀rù. Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe ohun tí ọ̀rọ̀ Ọlọ́run gbé kalẹ̀ nìyí. Gẹ́gẹ́ bí ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ nínú Bíbélì. Ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ nínú Bíbélì ju pé kéèyàn kún fún ìbẹ̀rù lọ. Ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ nínú Bíbélì ní nǹkan ṣe pẹ̀lú kéèyàn ní ọ̀wọ̀ mímọ́. Àwọn olóyìnbó á sọ pé holy reverence, ọ̀wọ̀ mímọ́ fún Ọlọ́run alààyè, èyí tí ń bí ìgbọràn, ẹ̀mí ìrẹ̀sílẹ̀, humility, tí ń bí ọgbọ́n, tí ń bí ìwà mímọ́ àti ìgbé ayé tó ń fẹ́ láti wu Ọlọ́run nígbà gbogbo, lọ́nà gbogbo àti níbi gbogbo. Ní tí à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run nìyí. Ìbẹ̀rù Ọlọ́run òun ní ìpayà tàbí ìbẹ̀rù mímọ́, holy reverence, èyí tí ń bí ìgbọràn sí òfin Ọlọ́run tá a rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ó ń bí ìrẹ̀lẹ̀, ó ń bí ìwà ọgbọ́n gbogbo, ó ń bí ìwà mímọ́ àti ìfẹ́ láti máa rìn nínú ìlànà t'Olúwa gbé kalẹ̀. Ní tá à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run nìyí. Tá a bá kíyèsí Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run tiẹ̀ kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ nípa tá à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ kà sí Bíbélì wa sí ìwé Job orí 28 ẹsẹ̀ 28, Job 28 verse 28. Kí ni Bíbélì sọ? Ẹ gbọ́ tí Bíbélì sọ. Ó ní àti fún ènìyàn ni ó wí pé, kíyèsí, ẹ̀rù Olúwa, èyí ni ọgbọ́n, àti láti jáde kúrò nínú ìwà búburú, èyí ni òye. Ìwé Jóòbù orí 28 ẹsẹ̀ 28, ó gbé àlàyé kalẹ̀ fún wa nípa ohun tá a pè ní ìbẹ̀rù Ọlọ́run. Ó ní kí ènìyàn ó ní ẹ̀rù Ọlọ́run, ẹ̀rù ní Bíbélì eléyìí pé kéèyàn ní ìbẹ̀rù Ọlọ́run. A sọ fún wa pé ọgbọ́n ni. A sì sọ fún wa pé àti láti jáde kúrò nínú ìwà búburú, èyí ni òye. Ẹ̀rù Ọlọ́run ọgbọ́n ni fúnra rẹ̀. Ẹ̀rù Ọlọ́run la máa múni kúrò nínú ìwà búburú gbogbo èyí tí ń fúnni. Ó sà ń gbìyànjú láti sọ ni pé ìbẹ̀rù Ọlọ́run, a sọ fún wa níbí yìí, ó ní ẹ̀rù Ọlọ́run, èyí ni ọgbọ́n, àti láti kúrò nínú ìwà búburú gbogbo, èyí ni òye. Ẹ̀rù Ọlọ́run a máa fi ìwà mímọ́ Ọlọ́run sí wa lọ́kàn. Tá a bá ní ìpayà Ọlọ́run, tá a bá jẹ́ni tó fẹ́ láti bẹ̀rù Ọlọ́run nítorí àgbékalẹ̀ tàbí ohun tí a ti kọ gẹ́gẹ́ bí ìlànà fún wa nínú Bíbélì tá a sì fẹ́ láti ṣe wọ́n. A sọ fún wa pé a ó kún fún ọgbọ́n Ọlọ́run. Bá a bá dẹ̀ ti ń làkàkà láti kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀ gbogbo, a sọ fún wa pé a ó jẹ́ olóye nípa ohun tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa. Eléyìí ṣe pàtàkì, ó ṣe kókó fún wa láti ní òye lẹ́kùnrẹ́rẹ́ ohun tí Bíbélì ń pè ní ìbẹ̀rù. Bá a bá wọnú ayé nísinsìnyí, tá a bá wo onírúurú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ajínigbé, àwọn ajínipa, oríṣiríṣi ìwà búburú gbogbo, àìní ìbẹ̀rù Ọlọ́run ló fà á.
Àìmọ̀ Ọlọ́run ló fà á. Àìní ìpayà Ọlọ́run òun ló fà á. Ká má dúró nínú ohun tọ́rọ̀ Ọlọ́run gbé kalẹ̀, àìní ìbẹ̀rù Ọlọ́run ló fà á. Ká má dúró lórí ọ̀rọ̀ mímọ́ Olúwa gẹ́gẹ́ bí àṣẹ, àìní ìbẹ̀rù ló fà á. Ká máa gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ àti ìgbé ayé búburú gbogbo, àìní ìbẹ̀rù Ọlọ́run ló fà á. Gbogbo àwọn ẹ̀kọ́ yìí la ó gbé yẹ̀wò nínú ètò ìdálẹ́kọ̀ọ́ ti òní tó dá lórí ìbẹ̀rù Ọlọ́run. A ti rí kà nínú ìwé Jóòbù yìí tó sọ fún wa pé ìbẹ̀rù Ọlọ́run èyí ni ọgbọ́n, àti láti kúrò nínú ìwà búburú gbogbo, èyí ni òye. So a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ẹ̀rù Ọlọ́run. Níní ẹ̀rù Ọlọ́run ní nǹkan ṣe pẹ̀lú ìgbọràn, obedience, humility, ìwà mímọ́ àti láti ṣe ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àgbékalẹ̀ Bíbélì. Àlàyé tí Ọlọ́run gbé kalẹ̀ nìyí nípa ohun tá à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run. Kì í ṣe kí wọ́n kàn ní ìbẹ̀rù, kí wọ́n kàn kún fún ẹ̀rù nìkan, rárá o. Ìbẹ̀rù Ọlọ́run á máa bí ìgbọràn sí àṣẹ. Á ntòlúwa wí nìyí, a gbúdọ̀ dúró lórí ntòlúwa gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ. Á máa bí ìgbọràn, á máa bí ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ẹ̀rù Ọlọ́run á máa bí ìwà mímọ́, á sì máa bí fífẹ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Àgbékalẹ̀ tí a rí nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa nìyí tí a sì wò nínú ìwé Jóòbù orí 28 ẹsẹ̀ 28. Ẹ ká kíyèsí ẹsẹ̀ Bíbélì kan sí, ká wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Psalm 111, Psalm 111, ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ níbẹ̀, ẹsẹ̀ 10. Psalm 111 verse 10, kí ni Bíbélì sọ? Psalm 111 verse 10, ká gbọ́ ohun tí Bíbélì sọ. Ó ní ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, òye rere ní gbogbo àwọn tí ń pa òfin rẹ̀ mọ́ ni, ìyìn rẹ̀ dúró láéláé. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyí. Níbí yìí a sọ fún wa pé ìbẹ̀rù Ọlọ́run a ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni. A ti gbé àlàyé kalẹ̀ nínú ìwé Jóòbù orí 28, 28, ẹsẹ̀ 28 pé èyí ni ẹ̀rù Ọlọ́run, ẹ̀rù Ọlọ́run èyí ni ọgbọ́n láti kúrò nínú ìwà ibi gbogbo, èyí ni òye. Níbí yìí ìwé Psalm 111 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 10, ó ní ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, òye rere ní gbogbo àwọn tí ó ń pa òfin rẹ̀ mọ́. So n tá à ń gbéyẹ̀wò ni pé àwọn ìpéye ẹ̀rù Ọlọ́run ó ní nǹkan ṣe pẹ̀lú ìgbọràn sí òfin Ọlọ́run, ó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀ sí ohun Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run, ó ní nǹkan ṣe pẹ̀lú títẹríba sábẹ́ òfin àti ìlànà Olúwa, ó ní nǹkan ṣe pẹ̀lú ìgbé ayé mímọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run tí a ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà fún ìran ènìyàn lónìí. Bí a bá sọ pé a ní ìbẹ̀rù Ọlọ́run tá ò tẹríba fún òfin àti ìlànà Kristi tàbí ọ̀rọ̀ mímọ́ Olúwa, báwo la ṣe lè pè é pé eléyìí ní ìbẹ̀rù Ọlọ́run? Ọlọ́run sọ pé a sọ pé a ní ìbẹ̀rù Ọlọ́run, a ò lè dó lórí a tólúwa sọ. Ọlọ́run ní jókòó, a sọ pé a ní ìbẹ̀rù Ọlọ́run, a ò sì jókòó. Eléyìí kì í ṣe ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run tòótọ́ tá a rí nínú Bíbélì a máa jẹ́ kẹ́nìyàn ní ẹ̀mí ìgbọràn sí àṣẹ àti òfin ìlànà Olúwa. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Kí ni ìwé Òwe orí 1 ẹsẹ̀ 7, kí ni ó sọ fún wa? Proverbs chapter 1 verse 7, kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Ẹ ká kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. Proverbs chapter 1 verse 7, kí ni Bíbélì sọ?
Ó ní ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àwọn aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́. Ohun tọ́rọ̀ Ọlọ́run sọ nìyí. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àwọn aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́. Bí a bá fẹ́ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá fẹ́ kún fún ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ kọ́kọ́ kún fún ẹ̀rù rẹ̀, torí ẹ̀rù rẹ̀ là á tì wá sí ọgbọ́n Ọlọ́run, láti wá sí ìgbọràn sí àṣẹ Ọlọ́run, torí ẹ̀rù Ọlọ́run a máa bí ìgbọràn, a máa bí ọgbọ́n, a máa bí ìrẹ̀lẹ̀, a sì máa bí ìwà mímọ́, a sì máa bí oore ọ̀fẹ́ láti sìn ín àti láti ṣe ohun tó wù ú lọ́jọ́ ayé wa gbogbo. Ǹjẹ́ a ní ìbẹ̀rù Ọlọ́run bí? Ǹjẹ́ a fi ìkan kún ìsìn wa sí Ọlọ́run? Ǹjẹ́ a dó lórí ẹ̀kọ́ Kristi nìkan nípa ìgbàlà Ọlọ́run, nípa ìsìn Ọlọ́run, nípa ẹ̀kọ́ tó ti gbé kalẹ̀? Ǹjẹ́ a ṣe àmúlùmálà ẹ̀kọ́ Kristi bí? Ṣé Jésù Kristi kan la gbẹ́kẹ̀lé? Ṣé òun nìkan là ń sìn? Ṣé òun nìkan la tẹríba fún? Ṣé òun nìkan la bu ọlá fún nínú ohun gbogbo? Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. Ǹjẹ́ a tilẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run? A ti gbé àlàyé kalẹ̀ nípa ohun tí Bíbélì pè ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ ká wo ìwé Òwe orí 9 bákan náà. Nígbà tá a kíyèsí ẹsẹ̀ 10 rẹ̀, kí ló ó ní? Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n àti ìmọ̀ ẹni mímọ́ ní òye. So tá a bá ní ìbẹ̀rù Ọlọ́run, ó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n àti ìmọ̀ ẹni mímọ́ òun ní òye. So ẹni mímọ́ òun ni, báwo la ṣe lè mọ ẹni mímọ́? Báwo la ṣe, àwọn olóyìnbó á sọ pé the holy one, the holy one. Báwo la ṣe lè ní ìmọ̀ ohun mímọ́? Báwo la ṣe lè ní ìmọ̀ ẹni mímọ́? Òun ni nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ní tá à ń gbìyànjú láti gbé kalẹ̀ ni pé nínú ayé lónìí, ìbẹ̀rù Ọlọ́run ti sọnù ní ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn ènìyàn. Àwọn ènìyàn ò ṣetán láti tẹríba fún ìfẹ́ Ọlọ́run nípasẹ̀ Kristi, ṣùgbọ́n wọ́n ṣetán láti máa ṣe ohun tó wù wọ́n, láti máa rìnrìn tó wù wọ́n, láti máa sọ̀rọ̀ tó wù wọ́n, láti máa sọ̀rọ̀ tá a máa múnú àwọn ènìyàn dùn tí kì í ṣe ọ̀rọ̀ mímọ́ Olúwa nìkan. Eléyìí, a gbọ́dọ̀ ṣe àkíyèsí àwọn nǹkan wọ̀nyí bí a ti ń tẹ̀síwájú nínú Ọlọ́run. Ẹ ká ìwé Òwe, Proverbs 15, Proverbs 15, ká wo ohun tí 33 sọ, ẹ̀gbọ́n tó wí ni. Ó ní ìbẹ̀rù Olúwa ní ẹ̀kọ́ ọgbọ́n àti ṣáájú ọlá ní ìrẹ̀lẹ̀. Ìbẹ̀rù Olúwa ní ẹ̀kọ́ ọgbọ́n àti ṣáájú ọlá ní ìrẹ̀lẹ̀. Tọ́lọ́run sọ nìyí. So a ti wo àwọn ẹsẹ̀ Bíbélì tó sọ fún wa pé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀, ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ìpilẹ̀ṣẹ̀ ìfẹ́ Ọlọ́run, ìpilẹ̀ṣẹ̀ òye ẹni mímọ́, ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ mímọ́ Olúwa. So a ti rí i pé láì ní ìbẹ̀rù Ọlọ́run, kò sí bí ìfẹ́ Ọlọ́run ṣe lè wù wá ṣe, kò sí bá a ṣe lè jẹ́ni tó gbọ́ràn sí ọ̀rọ̀ mímọ́ Olúwa, kò sí bá a ṣe lè kún fún ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti tẹríba lábẹ́ Kristi àti lábẹ́ ọ̀rọ̀ rẹ̀. Bá a bá ní ẹ̀rù Olúwa, tá a ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, kò sí bí ohun tí ń ṣe ti Ọlọ́run yóò ṣe di mímọ̀, yóò fi ẹsẹ̀ rinlẹ̀. Kò sí bí ó ṣe lè ta gbòǹgbò nínú ayé wa. Kò sí bá ṣe lè kún fún ẹ̀mí Olúwa tàbí ìtọ́ni rẹ̀ láì ní ìbẹ̀rù Olúwa. Ìpilẹ̀ṣẹ̀ ni, beginnings. Ẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ni, ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni, ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀ ni, ìpilẹ̀ṣẹ̀ òfin Ọlọ́run ni, ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀ Ọlọ́run ni, ìpilẹ̀ṣẹ̀ ohun mímọ́ ni, ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ mímọ́ Olúwa ni. Ohun tí ìbẹ̀rù Ọlọ́run kọ́ wa, ìpilẹ̀ṣẹ̀ ni ìbẹ̀rù Olúwa. Bá ò bá ní ìbẹ̀rù Olúwa, ìfẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ kò lè yé wa, kò lè bí ìgbọràn nínú wa, kò lè bí ìrẹ̀lẹ̀ Ọlọ́run nínú wa, kò lè bí ọgbọ́n nínú wa, kò sì lè bí ìwà mímọ́ àti ìfẹ́ láti máa ṣe ìfẹ́ Olúwa. Kò lè bí. Ìpilẹ̀ṣẹ̀ ni, beginning. Ó ní Ìbẹ̀rù Olúwa. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. Ọlọ́run sì pàṣẹ nínú ọ̀rọ̀ rẹ̀ pé a gbọ́dọ̀ bẹ̀rù rẹ̀. Ọlọ́run ti gbé àṣẹ kalẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa pé a gbọ́dọ̀ bẹ̀rù rẹ̀. Bàbá sọ pé à ń sin Ọlọ́run, tàbá fẹ́ sin Ọlọ́run, tàbá ṣetán láti sin Ọlọ́run, tàbá fẹ́ sìn ín lẹ́mìí àti lótìtọ́, a ti pa wá láṣẹ pé a gbọ́dọ̀ ní ìbẹ̀rù Olúwa. A dẹ̀ sọ ohun tí ìbẹ̀rù Olúwa já sí, ohun ìpilẹ̀ṣẹ̀ ni, ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni, ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀ ni, ìpilẹ̀ṣẹ̀ òye ni, ìpilẹ̀ṣẹ̀ ẹni mímọ́ ni, ìpilẹ̀ṣẹ̀ ohun mímọ́ ni. Bàbá dẹ̀ ní ìbẹ̀rù Olúwa, kò sí bá a ṣe lè mọ òye, a ṣe lè ní òye Ọlọ́run, ní ọ̀rọ̀ Ọlọ́run, ní ẹ̀mí Ọlọ́run, ní agbára Ọlọ́run. Kò sí, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Nígbà tá a kíyèsí Bíbélì, a rí i pé Ọlọ́run alààyè ó pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì lábẹ́ ètò ìlànà májẹ̀mú láéláé pé wọ́n gbọ́dọ̀ ní ìbẹ̀rù òun. Ó pàṣẹ rẹ̀ pé wọ́n gbọ́dọ̀ ní ìbẹ̀rù òun. Kí ni Ọlọ́run sọ? Ìwé Deuteronomy orí 6, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 13, kí ni Bíbélì wí? Ó ní bẹ̀rù Olúwa, bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ, kí o sì máa sìn ín, kí o sì máa búra ní orúkọ rẹ̀. Ní ìgbà tọ́lọ́run ti fún àwọn ọmọ Ísírẹ́lì ní òfin tán, ó bẹ̀ wọ́n, ó fi òfin kalẹ̀ pé kí wọ́n bẹ̀rù Olúwa, kí wọ́n sì máa sìn ín, kí wọ́n sì máa búra ní orúkọ rẹ̀. Àríkà ní. Nígbà tá a kíyèsí ìwé Joshua orí 24, 24, nígbà tá a wo ẹsẹ̀ 14, àríkà níbí, Joshua 24 verse 14, kí ni Bíbélì sọ? Ó ní ǹjẹ́ nítorí náà ẹ bẹ̀rù Olúwa, kí ẹ sì máa sìn ín ní òdodo àti ní òtítọ́, kí ẹ sì mú òrìṣà wọn nì kúrò tí àwọn bàbá yín sìn ní ìhà kejì odò nì àti ní Íjíbítì, kí ẹ sì máa sin Olúwa. A rí i pé láti ìpilẹ̀ṣẹ̀ lọ́lọ́run ti pàṣẹ ìbẹ̀rù rẹ̀. Ọlọ́run pàṣẹ ìbẹ̀rù rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ náà ló gbé Joshua dìde láti rán Ísírẹ́lì létí pé wọ́n ní láti bẹ̀rù Olúwa kí wọ́n sì máa sìn ín. A sì ti gbé àlàyé kalẹ̀ ohun tá a pè ní ìbẹ̀rù Olúwa gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ohun tá a rí nínú Bíbélì. Ìbẹ̀rù Olúwa jẹ́ ìpayà mímọ́, èyí tí ń bí ìgbọràn, tí ń bí ọgbọ́n, tí ń bí ìrẹ̀lẹ̀, tí ń bí ìwà mímọ́ àti ìfẹ́ láti ṣe ohun t'Olúwa pa láṣẹ nínú ọ̀rọ̀ rẹ̀ gbogbo fún wa. Ohun tó ń jẹ́ ìbẹ̀rù Ọlọ́run nìyí. Nǹkan wọ̀nyí náà ni Joshua ó rán àwọn ọmọ Ísírẹ́lì létí ní ìwé Joshua orí 24, 24, pàtàkì èsì ẹsẹ̀ 14 pé kí Ísírẹ́lì kí ó bẹ̀rù Olúwa, kán sì máa sin Olúwa, kán sì pa gbogbo òrìṣà wọn tì ní ẹ̀yìn odò àti ní ti Íjíbítì, kí wọ́n bẹ̀rù Olúwa. Ẹnikẹ́ni tó bá ń bọ òrìṣà lónìí kò ní ìpayà àti ìbẹ̀rù Olúwa. Ọba Ọlọ́run alààyè nìkan Ọlọ́run pa láṣẹ pé a gbọ́dọ̀ kún fún ìbẹ̀rù rẹ̀. Ẹ ká tún wo ohun tó sọ ṣáájú sí Sámúẹ́lì kínní orí 12, nígbà tá a wo ẹsẹ̀ 24, 24, First Samuel chapter 12 verse 24, ká tún gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa níbẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ bẹ̀rù Olúwa, kí ẹ sì fi gbogbo ọkàn yín sìn ín ní òdodo. Ǹjẹ́ ó ronú ohun ńlá tí ó ṣe fún yín. Bí a bá ní ìbẹ̀rù Olúwa tí a sì fi gbogbo ọkàn wa sìn ín, gẹ́gẹ́ bí ohun tá a rí First Samuel chapter 12 verse 24, ó ní Ọlọ́run á máa ro ohun ńlá tí ó ṣe fún wa. Àwọn ìlérí Ọlọ́run nìyí tá a bá ń sọ̀rọ̀ nípa ìbẹ̀rù Olúwa. Ẹ ká tún wo ìwé Oníwàásù, ìwé Oníwàásù orí 12, ìwé Oníwàásù orí 12, ká gbọ́ ohun tí Bíbélì sọ fún wa níbẹ̀, ẹsẹ̀ 13, Ecclesiastes chapter 12 Ìwé Oníwàásù orí 12, pàtàkì èsì ẹsẹ̀ 13, kí ni Bíbélì kọ́ wa níbẹ̀? Ẹ gbọ́ ohun tọ́rọ̀ Ọlọ́run sọ. Ó ní òpin gbogbo ọ̀rọ̀ náà tí a ti gbọ́ ni pé bẹ̀rù Ọlọ́run kí o sì pa òfin rẹ̀ mọ́, nítorí èyí ni fún gbogbo ènìyàn. Ohun tá à ń gbé yẹ̀wò òun ni ìbẹ̀rù Ọlọ́run. Nínú ayé tó kálukú ń ṣe ohun tó wù ú, tí ẹ̀ṣẹ̀ ń peléke sí, tí ìwà ìbàjẹ́ ń pọ̀ sí, tí ìwà jẹgúdújẹrá ò lópin, tí ìfẹ́ ọmọlàkejì ó ti dohun ìgbàgbé, tí òtítọ́ ti jìnnà sí ọ̀pọ̀lọpọ̀, tí ìwà èké, ìwà ìrẹ́nijẹ tó ń fi ẹsẹ̀ rinlẹ̀ tó sì jọba. Ọlọ́run sọ pé kí a bẹ̀rù Olúwa, ká bẹ̀rù Ọlọ́run, ká ní ìpayà fún ohun mímọ́, kí a bẹ̀rù, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run a máa bí ọgbọ́n, ìbẹ̀rù Ọlọ́run a máa bí ìgbọràn sí òfin àti ìlànà Olúwa, ìbẹ̀rù Ọlọ́run a máa bí ìwà ìrẹ̀lẹ̀ gbogbo, ìbẹ̀rù Ọlọ́run a máa bí ìwà mímọ́, ìbẹ̀rù Ọlọ́run a máa bí ìfẹ́ láti ṣe ohun tọ́lọ́run gbé kalẹ̀. Ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 13, ó ní òpin gbogbo ọ̀rọ̀ náà tí a ti gbọ́ ni pé bẹ̀rù Ọlọ́run kí o sì pa òfin rẹ̀ mọ́, nítorí èyí ni iṣẹ́ gbogbo ènìyàn, ìwọ àti èmi. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ mi ní wákàtí, Ọlọ́run ń béèrè ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ rẹ̀. Jò ní ìbẹ̀rù Ọlọ́run, jò páyà ohun tọ́lọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ. Gbogbo tọ́lọ́run ní a kò gbọdọ̀ ṣe gẹ́gẹ́ bí ènìyàn, ǹjẹ́ ò ń ṣe wọ́n bí? Ǹjẹ́ ò rìn nínú ìwà ẹ̀ṣẹ̀? Ǹjẹ́ ò rìn nínú ọ̀nà ègbé? Ǹjẹ́ ò rìn nínú ọ̀nà ìparun? Ọ̀nà mímọ́ kan wà tí Ọlọ́run fẹ́ ká rìn nínú rẹ̀ tí ń ṣe ọ̀nà ìyè. Bí a bá ti rìn ní ọ̀nà ìyè yìí, nígbà náà la ní ìbẹ̀rù Olúwa. Ọ̀nà Jésù ni, ọ̀nà Jésù ni ọ̀nà ìyè. Torí Jòhánù orí 14 ẹsẹ̀ 6 sọ fún wa pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ọlọ́run ń béèrè ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ rẹ. Ó ń béèrè ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ mi. Ó ń béèrè pé a gbọ́dọ̀ ní ẹ̀rù rẹ̀, èyí tí ń bí ìgbọràn sí òfin rẹ̀, èyí tí ń bí ọgbọ́n gbogbo, èyí tí ń bí ìwà ìrẹ̀lẹ̀, èyí tí ń bí ìwà mímọ́, èyí tí ń bí ìfẹ́ láti máa ṣe ohun tó wù ú ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Tọ́rọ̀ Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa ní, tí Ọlọ́run pàápàá ń béèrè lọ́wọ́ wa ní, tá a sì kà kọ sílẹ̀. Ọlọ́run sì pàṣẹ pé a gbọ́dọ̀ ní ìbẹ̀rù rẹ̀ gẹ́gẹ́ bí a ti nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí a ti kà ṣáájú fún wa. Jọ ní ìbẹ̀rù Ọlọ́run. Tí ò bá ní ìbẹ̀rù Ọlọ́run, kí Ọlọ́run béèrè lọ́wọ́ wa pé ká ṣe ní ìran yìí. Ẹ̀kọ́ yìí ò tí ì parí, ẹ̀kọ́ yìí ń tẹ̀síwájú sí i. A ó wo apá kejì rẹ̀ ní ìgbà tá ó tún fi re pàdé ní ìgbà mìíràn. A ní ká tún fi tó wa létí pé ètò yìí Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀. A máa ṣe à ń pè kankan ní question and answer session. A ó máa gba ìpè wọlé ní lágbára Ọlọ́run ní oṣù tí a fẹ́ bọ́ sí yìí, ọjọ́ tí ó kẹ́yìn nínú ọjọ́ Olúwa tí program yìí máa wá sórí afẹ́fẹ́, a ó ṣe question and answer. A fẹ́ kí àwọn ènìyàn wa nílé kí wọ́n prepare àwọn ìbéèrè wọn. Tó bá tó àkókò náà, à á jẹ́ kí a gbọ́, à á pe guest speaker wá láti rí i pé gbogbo àwọn ìbéèrè èyí tí ẹ bá béèrè, a ó fi nọ́mbà síta tẹ́ ó kọ question yín, tẹ́ ó àwọn ìbéèrè yín tẹ́ ó kọ sí, a ó ju ojú òpó síta tẹ́ ó kọ àwọn question yín sí, a ó sì fi Bíbélì dá yín lóhùn. A ó pe guest speaker wá láti wá dá wa lóhùn pẹ̀lú ohun tí Bíbélì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ. Ọlọ́run ń béèrè ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ rẹ̀, ó ń béèrè ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ mi, ó ń béèrè ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ gbogbo wa. Ẹ kí àlàáfíà àti ìwàláàyè Ọlọ́run àti ìbùkún rẹ̀ kó máa bá wa gbé. Fún ìbéèrè, fún ẹ̀bẹ̀, fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023.
A ó tún tún nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Àdúrà àtẹ̀bẹ̀ wa sí Ọlọ́run ni pé kí ìbẹ̀rù rẹ̀ kó di mímọ̀ lọ́kàn wa, kí agbára rẹ̀ tí kì í ṣá tí kì í díbàjẹ́ kó jẹ́ ààbò àti asà wa títí tá a tún fi re pàdé ní ìgbà mìíràn. Kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá wa gbé, kó sì kọ́ wa mọ̀ ṣe, kó sì kọ́ wa ní ìfẹ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.